Ọkùnrin olórin Islam tó fi agbègbè Sango Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Ọlárẹ̀wájú Mutiu, ẹni tó pè yẹn mọ̀ sí Mutiu Akaṣọ, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ burúkú sí àwọn gbajúmọ̀ olórin Islam lórílẹ̀‐èdè yìí pé orin tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń kọ ẹni kò mú ọpọlọ lọ́wọ́, tí kò sì ní ìtumọ̀, tó jẹ́ pé orin lásán ni wọ́n ń kọ. Ǹjẹ́ níbo ni Alhaji Ọlárẹ̀wájú Mutiu Akaṣọ ti sọ̀rọ̀ yìí? Nínú àtẹ̀jáde tí gbajúgbajà promoter àwọn olórin lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Musician Fans Appreciation Award of Nigeria, MUFAN, ìyẹn Aṣíwájú Ọlẹ́ẹ̀gbọ́n Ìràwọ̀ Òṣèré, nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ni ló ti jẹ́ kó di mímọ̀ wípé Mutiu Akaṣọ jẹ́ kó di mímọ̀ wípé orin tó ń kọ ó yàtọ̀ sí orin tí àwọn ẹgbẹ́ òun kọ, pàápàá àwọn tó jẹ́ gbajúmọ̀. Orin tí wọ́n ń kọ, ó ní kò mú ọpọlọ dání, àti wípé orin tí ò nítumọ̀ ẹni wọn ń kọ kiri ìgboro. Mutiu Akaṣọ ní gẹ́gẹ́ bóun ṣe bẹ̀rẹ̀ orin òun nílé kéwú, òun ló jẹ́ kí orin tòun yàtọ̀, tó sì ní láìpẹ́ láì jìnnà ìní òun yóò tún fi késẹ̀tì tuntun lòun yóò gbé jáde, àti pé láìpẹ́ yìí ìní àwọn olólùfẹ́ òun yóò gba àmì ẹ̀yẹ ìmọ̀rírì tí òun àti iléeṣẹ́ Ọláẹ̀gbọ́n Records and Films and Records International táwọn yóò jọ ṣe agbátẹrù. Látìgbà tí Mutiu Akaṣọ ti sọ̀rọ̀ yìí, a gbọ́ pé ọ̀rọ̀ yìí kò bá ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olórin Islam, kò bá wọn lára mu rárá. Wọn ló ká wọn lára ipòkùnrin náà ń yẹ̀yẹ́ wọn, tí a sì gbọ́ wípé ọ̀rọ̀ náà ló ti ń bí àwọn kan nínú tó ń jà rìnrìn láàrin wọn.